Ẹ káàbọ̀ sórí iléeṣẹ́ wa. Mo kí yín lẹ́ẹ̀kan sí wípé ẹ káàbọ̀ sórí iléeṣẹ́ wa. Yorùbá Nation la fẹ́ ní ariwo tí àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ní pa báyìí. Yorùbá Nation ló lè ṣe é. Yorùbá Nation òun gangan la fẹ́ o. Òun làwọn ọmọ èèyàn ń pariwo báyìí. Ní báyìí, ìròyìn tó tún dé bá wa báyìí ni wípé àwọn ọmọ Yorùbá àti àwọn ọmọ Ìgbò, in fact, àwọn ọmọ Ìgbò ti ní pé tí àwọn ọmọ Yorùbá bá fẹ́ Yorùbá Nation, tó bá mọ̀ pé àwọn fẹ́ Yorùbá Nation, pé kí àwọn ọmọ Yorùbá cooperate pẹ̀lú àwọn so that gbogbo wa á lè ṣiṣẹ́ pọ̀ láti gba orílẹ̀-èdè wa. Ó ní fídíò kan tó ń go viral lórí social media. Àwọn ọmọ Yorùbá Nation, wọ́n gbé mọ́tò pẹ̀lú flag Yorùbá Nation, wọ́n bẹ̀rẹ̀ sí ní pariwo, "Yorùbá Nation la fẹ́ o, Yorùbá Nation la fẹ́." Ó wá dàbí ìgbà tó ọ̀rọ̀ tí olóyè Sunday Igboho sọ nípa pé kí àwọn ọ̀dọ́ kan bẹ̀rẹ̀ sí ní ṣe awareness from one house to another, ó dàbí òun ló ti bẹ̀rẹ̀ yìí o. Bẹ́ẹ̀ ni, òun ló ti bẹ̀rẹ̀ yìí o. Àwọn ọmọ, àwọn youth tí wá jáde báyìí, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní pariwo, "Yorùbá Nation la fẹ́. Yorùbá Nation is the only solution." Well, this is a good news anyway. And then along the line, àwọn ọmọ Ìgbò wá jáde síta. Bọ́n ṣe rí fídíò yẹn, àwọn ọmọ Ìgbò wá, wọ́n wá comment pé táwọn ọmọ Yorùbá bá mọ̀ wípé àwọn fẹ́ Yorùbá Nation, then kí wọ́n cooperate pẹ̀lú àwọn so that a lè jọ gba Yorùbá Nation. Well, before now, àwọn Haúsá ti jáde síta, wọ́n ti pariwo pé ah, àwọn máa cooperate pẹ̀lú Yorùbá àti Igbo, simply because àwọn gan ti rí i pé àwọn Fúlàní yìí, wọ́n kàn ń pa àwọn anyhow nílùú wọn. Before now la máa ń pe àwọn Fúlàní, la máa ń pè wọ́n láwùsá. Ìgbà míì gan a máa pè wọ́n ní Haúsá Fúlàní. But thank God, lẹ́yìn nǹkan tó tún wá ṣẹlẹ̀ of recent táwọn Fúlàní pa àwọn Haúsá, àwọn ọmọ Haúsá kan nínú igbó, nínú oko ẹ̀, àtìgbà yẹn làwọn Haúsá ti wá jáde o pé ah, páwọn fẹ́ lé àwọn Fúlàní kúrò lórí ilẹ̀ wọn, nítorí wípé àwọn Fúlàní tẹ́ ń rí, ìkà ni wọ́n. Páwọn Fúlàní tẹ́ ń rí pé wọ́n ṣẹ̀ṣẹ̀ tó pa lára àwọn. Wọ́n dẹ̀ jẹ́ ká mọ̀ wípé àwọn báwọn ṣe wà yìí o, àwọn kì í ṣe Fúlàní. Àwọn pé kán dẹ̀ má máa pa wọ́n ní Haúsá Fúlàní, pé àwọn Fúlàní wà lọ́tọ̀, àwọn Haúsá àwọn náà wà lọ́tọ̀. Wọ́n dẹ̀ jẹ́ ká mọ̀ wípé àwọn Fúlàní ti pa wọ́n gan o. Ah, wọ́n ti ṣe oríṣiríṣi, wọ́n ti pa wọ́n gidi. That is why gbogbo pípa pípa tá a máa ń gbọ́ ní Borno, tá a máa ń pariwo pé àṣẹ báwọn Fúlàní wọ́n ń para wọn náà ni, irọ́ ni o. Àwọn Haúsá ti jáde síta pé àwọn ò tán o, pé àwọn people yìí, pé bọ́n ṣe ń pa àwọn ọmọ Yorùbá, bọ́n ṣe ń pa àwọn ọmọ Ìgbò lọ́n ṣe ń pa àwọn náà o. Pé ń sìn àwọn dẹ̀ ti wá wake up, àwọn ti sọ jí ara wọn, pé àwọn ò ní gbà fún àwọn Fúlàní, pé wọ́n gbọ́dọ̀ kẹ́rù wọn ni. So àwọn Haúsá ti jáde, wọ́n ti pariwo pé ah, ẹ̀yin Yorùbá Nation, a ready àti support yín. So now ó ti wá fi hàn wípé Yorùbá gbọ́dọ̀ lọ. Haúsá náà, àwọn náà ready àti lọ. Though àwọn èèyàn kan ti ń béèrè pé àwọn Haúsá kan fẹnu sọ pé àwọn fẹ́ lọ, but wọn ò ṣe rally, wọn ò ṣe anything, no awareness, nothing, pé àwọn ọmọ Ìgbò gan ti stop, pé but àwọn ọmọ Yorùbá nìkan láyé ń gbóhùn wọn. Kí ló ń ṣẹlẹ̀? Èèyàn kan wá dá lóhùn pé ah, pé wọ́n wò bóyá káwọn maintain pẹ̀lú One Nigeria, since tó yẹ pé àwọn ọmọ Yorùbá ti vote fún Bọ́lá Ahmed Tinubu, pé ká máa wò bóyá ọmọ Yorùbá náà á dẹ̀ tún ṣe lọ́tẹ̀ yìí.
But lẹ́yìn ìgbà tí gbogbo wọn dẹ̀ ti wá rí i pé, ah, ó dàbí kí ní yìí ò work o, everybody ti wá jáde síta ń sìn pé no, we have to go our separate ways. There is nothing anybody can do about it. There is nothing that can drag us. We must divide this country. Exactly what everybody is actually talking right now. So my brother, my sister, a lot of people though are reacting. In fact, many people have reacted that as far as this country is concerned, there is no hope at all. So the best thing for us is to go our separate ways. And then meanwhile, we've got a lot of reactions onto this matter. A lot of people are of the opinion that the best thing for us is if we can work together with other region. And then the Igbos, they came out and they are of the opinion that they are ready to work with the Yorubas. If the Yorubas are ready to work with them, then we are going to fight this together. Somebody was asking me a question today. Ẹni ẹ ń béèrè question kan lọ́wọ́ mi pé the way tí àwọn Fúlàní yìí tán ṣe jáde síta, because ó ní àwọn awuyewuye kan tá à ń gbọ́ tán ní àwọn Fúlàní sìn pé lẹ́yìn ìgbà tó ti gbọ́ pé àwọn governor South West ti jáde tán dẹ̀ endorse Yorùbá Nation anthem, pòun làwọn máa máa kà anytime, anywhere tó máa ti ní program, in fact ní ilẹ̀ Yorùbá. So àwọn Fúlàní, according to the story, pé àwọn Fúlàní ti wá bínú pé, ah, páwọn kó dàbí pé àwọn ọmọ Yorùbá yìí pé wọn ò mọ̀ pé ara ń kan àwọn. So the next thing, wọ́n ní pé instead táwọn Fúlàní yìí fẹ́ kàn máa watch to see what is going to play out, pé ara wa ń kan wọ́n, pé ah, no, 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 pé àwọn gbọ́dọ̀ pa gbogbo ilẹ̀ Yorùbá to the extent pé àwọn fẹ́ sọ ilẹ̀ Yorùbá di cemetery. Àwọn èèyàn jáde síta, wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣépè fáwọn Fúlàní pé ilẹ̀ ìlú yín àtàwọn family yín lẹ máa sọ di cemetery, kò ń ṣe ilẹ̀ Yorùbá. So àwọn Fúlàní yìí wá jáde, wọ́n wá sọ pé báyìí báyìí o, pé àwọn ti wá improve, pé àwọn dẹ̀ lo AK mọ́ o, pé machine, ìbọn ní machine làwọn dẹ̀ ń lò ń sìn, pé nǹkan táwọn fẹ́ fi finish ilẹ̀ Yorùbá nìyẹn. So ẹni yẹn ṣàbẹ̀wò lọ́wọ́ pé, ah, pé lè tí wọ́n ní wọ́n ti gbé ìbọn ní machine jáde báyìí, kí ló wá fẹ́ ṣẹlẹ̀? Ah, pé ẹ̀rù ń bà wọn, obìnrin lẹni náà. Mo á ní à pé kó má worry, pé bó ṣe ń lọ, ó máa tó time kan, àwọn ọmọ Yíbò, àwọn ọmọ Haúsá àti Yorùbá, wọ́n máa parapọ̀, a máa fèsì àwọn Fúlàní. The way everything ṣe ń lọ sìn, táwọn Fúlàní bá ní orí àwọn dàrú, bí ẹni yẹn bọ́kàn ṣe balẹ̀ nìyẹn. Èmi ò tiẹ̀ wá mọ̀ pé àwọn ọmọ Yíbò gan wọ́n ti ní lọ́kàn. Bí news ṣe wá jáde lálẹ́ yìí, from comment section lèèyàn kan, òun náà lẹ́ ń rí yẹn, lèèyàn kan jáde pé, ah, pé no, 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 pé tí àwọn ọmọ Yorùbá bá mọ̀ pé àwọn fẹ́ Yorùbá Nation o, pé kán support àwọn ọmọ Yíbò kí gbogbo àjọ ja ìjà yìí pọ̀, kẹ́ tó mọ nǹkan tó ṣẹlẹ̀, a máa gba Yorùbá Nation. So bó ṣe jẹ́ nìyẹn o. So ní báyìí, àwọn ọmọ Yorùbá náà tuntun support pé àwọn ready àti bá àwọn ọmọ Yíbò support pé àwọn ready àti bá àwọn ọmọ Yorùbá ṣe pọ̀ láti gba orílẹ̀-èdè wa. Meanwhile, àwọn Haúsá ti jáde before today, before now, that they are ready to support the Yoruba Nation movement. Well, let's see how it's going to play out. But one thing we are so sure of is that Yoruba Nation is the only solution. Yoruba Nation, no going back. Yoruba Nation must be actualized, and it's going to be in no time. And exactly what it is onto this one, what more can we say? Meanwhile, let me have your own take on this, my people, and remember to subscribe for more updates if you are just joining us on this channel for the first time. All right, thanks and God bless.